Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu àbádòfin àfikún owó oṣù fún àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́. Alákòóso fún ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè UK ni wọn yóò kojú ìṣòro tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà bá fi orílẹ̀-èdè náà sílẹ̀. Iléeṣẹ́ Dangote ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn kò tíì sọ iye owó tí àwọn èèyàn yóò máa ta epo pẹtiró fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwọ́de alágbára mìíràn ni ó ti wà ní ìpalẹ̀mọ́ báyìí látàrí bí àwọn nǹkan ṣe fẹ́ gùn lé ìwọ́de láti tako àbádòfin èyí tí wọ́n gbélẹ̀ lórí ẹni tí kò bá kọ orin orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ajínigbé tó fi mọ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n sì ṣe ìrànlọ́wọ́ àwọn nǹkan bíi èròjà ogun padà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Thailand ni wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún ẹni tí ń ṣe alákòóso orílẹ̀-èdè náà látàrí pé ó ṣi ipò agbára náà lò. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Fenerbahce Jose Mourinho ló ti gbóríyìn fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Bright Osayi Samuel. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu àbádòfin àfikún owó oṣù fún àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe aṣòfin Bashir Lado, ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ló fi eléyìí léde ní ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun àná. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù kẹta ọdún tí a wà yìí ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fi àbádòfin náà ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà láti gbé yẹ̀wò nípa ti àtúnṣe tí ó yẹ kó wá lágbo ti ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá gbé yẹ̀wò, ẹni tí wọ́n jẹ́ Lado yìí ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu àbádòfin náà láti di òfin lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni yóò mú ìdá 300 bá àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ẹ̀ka ti ìpínlẹ̀ àti ti ìjọba àpapọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ ààrẹ, ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wáyé láti mú àwọn nǹkan tó nítumọ̀ dé bá ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ènìyàn tí ń ṣiṣẹ́ lẹ́ka náà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera àti ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Mohammed Pate ló ti sọ ọ́ di mímọ̀ wípé ó kéré tán ìdá 77 àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ dókítà ni wọ́n wà ní òkè òkun, pàápàá jùlọ ní United Kingdom. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà àti nọ́ọ̀sì yìí ni àwọn orílẹ̀‐èdè mìíràn ń tọrọ lọ́dọ̀ wọn wípé kí wọ́n máa bọ̀ sí orílẹ̀-èdè àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé nípasẹ̀ ètò kan tí wọ́n pè ní NHS ni wọ́n fi ń wọlé sórílẹ̀-èdè UK. Ó wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ àǹfààní ńlá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń lọ sí òkè òkun. Ó wá sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé lórí ìkànnì amóhùnmáwòrán kan, níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé òun yóò sọ di mímọ̀ ní gbangba wálíà wípé orílẹ̀-èdè United Kingdom ní ètò ìlera wọn yóò fi ìdí rẹmi tí àwọn òṣìṣẹ́ ètò ìlera ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá fi orílẹ̀-èdè náà sílẹ̀. Ó wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìdá 25 ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ilẹ̀ báyìí nípasẹ̀ ètò kan tí wọ́n fi ń lọ sí orílẹ̀-èdè United Kingdom. Ó ní ìdàkejì ètò náà tó jẹ́ NHIS ni wọ́n fi ń ṣiṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ àwọn orílẹ̀-èdè tí ọ̀rọ̀ náà kàn wípé kàkà kí wọ́n máa fi ètò yìí gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wọlé kí wọ́n ṣe bẹ́ẹ̀ mú ètò náà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí àwọn òṣìṣẹ́ elétò ìlera tó fi mọ́ dókítà náà máa jẹ àǹfààní náà. Iléeṣẹ́ epo Dangote ni wọ́n ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ kan táwọn èèyàn kan gbé kiri wípé àwọn ti sọ iye owó tí àwọn ilé epo lọ́lọ́kan-ò-jọ̀kan yóò máa ta jálá epo kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jáde nínú àtẹ̀jáde èyí tí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ìfọpo Dangote, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Anthony Chiejina, sọ di mímọ̀ níbẹ̀ tó ti sọ di mímọ̀ wípé àsìkò ti tó báyìí láti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n gbé káàkiri wípé iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote ló ti sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àwọn alágbàtà epo olómìnira láti máa ta jálá epo kan ní ₦600 per litre. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé iléeṣẹ́ náà ni wọn kò tí ì ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹnikẹ́ni àbí iléeṣẹ́ alágbàtà epo IPMAN láti máa sọ iye tí wọn yóò máa ta epo jálá kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé tí àwọn bá fẹ́ kéde irúfẹ́ ìgbésẹ̀ yìí, àwọn yóò kéde rẹ̀ nípasẹ̀ ojú òpó ayélujára tí àwọn ní. Ó wá rọ gbogbo àwọn ará ìlú láti kọ etí ikún sí irúfẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ bẹ́ẹ̀ tí àwọn èèyàn kan ń gbé káàkiri. Ìwọ́de alágbára mìíràn ni wọ́n ti ń sọ wípé ó ti ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n báyìí láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n pè ní Take It Back Movement. Gẹ́gẹ́ bí wọ́n ṣe là á kalẹ̀ pé ìwọ́de yìí ni ó ṣeéṣe kó wáyé láti tako ọ̀rọ̀ kan tó dàbí àbádòfin èyí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tí wọ́n gbéyẹ̀wò lénìí láti fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan ẹnikẹ́ni tí ó bá kọ̀ láti kọ orin orílẹ̀-èdè Nàìjíríà. Àbádòfin yìí ni ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Tajudeen Abbas ṣe agbátẹrù rẹ̀ nígbà tó sọ ọ́ di mímọ̀ pé ẹni tí wọ́n bá gbámú tí kò kọ orin orílẹ̀-èdè Nàìjíríà àbí ó ń kọ ní ọ̀nà tí kò yẹ kí ó kọ yóò san ẹgbẹ̀rún owó tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 5 àbí kó lọ sí ẹ̀wọ̀n ọdún 10, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀. Nígbà tí àwọn ẹgbẹ́ yìí, Take It Back Movement, yóò fèsì sí ìgbésẹ̀ náà, wọ́n ní gbogbo eléyìí kò ní bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára mu. Nítorí náà àwọn tako irúfẹ́ àbádòfin yìí tí wọ́n sì sọ di mímọ̀ pé ó dàbí ìdúkokò sí ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó sọ̀rọ̀ láàárín wọn sọ di mímọ̀ pé eléyìí ni ló ṣeé ṣe kó tún mú ìwọ́de alágbára míì wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe palẹ̀ mọ́ àwọn nǹkan kan tí wọ́n ní ṣe pẹ̀lú ìwọ́de yìí tó wáyé sẹ́yìn. Àwa sọ di mímọ̀ pé ìbádára káwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà tètè yí èròǹgbà wọn padà nípa ti ìjìyà ẹ̀ṣẹ̀ fún ẹni tí ó bá kọ̀ láti kọ orin orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó àwọn ènìyàn mẹ́jọ afurasí oníwà ọ̀daràn tí wọ́n ń domi àlàáfíà ìlú rú ní ìlú náà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Bright Edafe, ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́rú òní. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, ó ní lára àwọn mẹ́jọ tí wọ́n jẹ́ afurasí yìí, mẹ́ta nínú wọn ló jẹ́ ajínigbé tí àwọn márùn-ún tó kù sì jẹ́ oníwà ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta sọ di mímọ̀ sí iwájú wípé àwọn afurasí ajínigbé yìí ni wọ́n ṣekú pa ọ̀kan lára wọn níbi tí wọ́n ti jọ wọ̀yá ìjà. Ó wá sọ di mímọ̀ pé àwọn mẹ́ta tó kù ni wọ́n ti mú lọ sí àkóló àwọn ọlọ́pàá. Wọn ní ibi tí wọ́n ti ń ṣe àfihàn àti iṣẹ́ ìwádìí ni wọ́n ti rí pé àwọn ajínigbé yìí ni wọ́n jí arákùnrin kan gbé tí wọ́n sì gba mílíọ̀nù 5 lọ́wọ́ rẹ̀ kí wọ́n tó fi sílẹ̀. Nígbà tí wọ́n mú ẹjọ́ náà wá bá àwọn làwọn ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí kí ọwọ́ tó ba àwọn aráabí yìí ní agbègbè Ughelli ní ìpínlẹ̀ Delta. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn rí àwọn ohun bíi èròjà ogun, ìbọn, ọta ìbọn àti àwọn nǹkan mìíràn gbà lọ́wọ́ àwọn ajínigbé àti ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Thailand pẹ̀lú ìlànà ìwé òfin orílẹ̀-èdè náà ni wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún ẹni tí ń ṣe alákòóso Srettha Thavisin lọ́jọ́rú òní, látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó ṣi agbára rẹ̀ lò láti yan ẹnìkan tó ti ní ìwà àkọsílẹ̀ ọ̀daràn nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléyìí ló wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ilé ẹjọ́ sọ di mímọ̀ wípé arákùnrin yìí òun ni kò ní láǹfààní láti díje dupò Ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú MFP. Bákan náà ni wọ́n tún fi igi dínà arákùnrin yìí wípé kò ní jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú náà fún ọdún 10. Sẹ̀rẹ̀tà yìí ni wọ́n yàn sí ipò gẹ́gẹ́ bí ìwà rẹ̀ ṣáájú. Nígbà tí yóò yan ẹlòmíì ló bá lọ yan ẹni tí kò ní àkọsílẹ̀ èyí tó dára. Wọ́n ní gbogbo eléyìí ló tako ìwé òfin orílẹ̀-èdè náà, èyí tí wọ́n fi ní kí ó máa lọ rọ́kúnlé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Sàrẹ́tà yìí ló fi ọ́fíìsì rẹ̀ sílẹ̀ lẹ́yìn ọdún kan lẹ́nu iṣẹ́ kó tó di alákòóso fún orílẹ̀-èdè náà. Wọ́n ní ní báyìí ìgbésẹ̀ tó gbé òun ló ti ṣe àkóbá fún un. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce, Jose Mourinho, ló ti gbé oríyìn fún Bright Osayi Samuel, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àti àwọn akẹgbẹ́ rẹ̀ látàrí bí wọ́n ṣe ṣe dáadáa sí níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje UEFA Champions League, bó ti jẹ́ pé wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Lille pẹ̀lú àmì ayò 3-2. Bí ẹ kò bá gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ni wọ́n jẹ gba ní abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà pẹ̀lú àmì ayò 2-1 kí wọ́n tó lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Lille níbi tí wọ́n ti gbá àmì ayò 2-2 kí wọ́n tó lọ sí abala goliwomi kí n gbà sí ọ. Abala goliwomi kí n gbà sí ọ ni wọ́n ti jáwé olúborí tí wọ́n sì na ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Ní báyìí, ẹni tí wọ́n ń ṣe Jose Mourinho ló ti gbóríyìn fún Bright Osayi Samuel àtàwọn akẹgbẹ́ rẹ̀ nígbà tó sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé pẹ́náltì tí wọ́n fún àwọn aráabí yìí wọn kò yẹ lẹ́ni tí wọ́n fún ní abala goliwomi kí n gbà sí ọ, ṣùgbọ́n òun kò ní sọ̀rọ̀ nípa abẹ̀yẹn, òun yóò gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe dáadáa sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ pé ìrètí àwọn kò tí pin ní ilẹ̀ òkèèrè látàrí pé àwọn yóò máa kópa níbi ìdíje Europa League. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu àbádòfin àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́. Alákòóso fún ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé orílẹ̀‐èdè United Kingdom ni wọn yóò bá ìjákulẹ̀ pàdé tí wọ́n bá yọ̀ǹda àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jẹ́ dókítà padà wá sílé. Bákan náà ni iléeṣẹ́ Dangote ti sọ di mímọ̀ wípé àwọn kò tí ì sọ iye tí àwọn ilé epo yóò máa ta jálá epo pẹtrol fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìwọ́de alágbára mìíràn ló ti ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n báyìí látàrí bí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe ṣe àbádòfin tuntun láti fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan ẹni tó bá kọ̀ láti kọ orin orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Thailand ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún ẹni tí ń ṣe alákòóso orílẹ̀-èdè náà látàrí pé ó ṣìpò agbára náà lò. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Jose Mourinho ló ti gbóríyìn fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Bright Osayi Samuel bó tilẹ̀ jẹ́ pé wọ́n pàdánù. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.